Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, omidan àti wúńdíá, òṣìṣẹ́ àti oníṣòwò, àjíire bí. Ẹ mọ̀ wípé kíkí jẹ́ ohun tó ṣe pàtàkì láàárín àwọn ọmọ káàárọ̀ òjíire. Inú mi dùn wípé ẹ darapọ̀ mọ́ mi lónìí. Orúkọ tèmi ní Kẹ́mi Smiles. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìṣe wa sí àwọn oníbàárà. Òṣìṣẹ́ lèmi náà o, àti oníṣòwò gan pàápàá. Ǹjẹ́ kí ni ó mú kí òwò wa, iṣẹ́ wa kó tẹ̀síwájú? Kí ló mú ká fi ń rí owó tá fi ń lọ ilé ìfowópamọ́? Oníbàárà wa ni, torí ẹ̀ ní oníbàárà wa ó ṣe ṣe pàtàkì. Ṣùgbọ́n kí ló mú kó oníbàárà ò dúró? Iṣẹ́ wa ni, òun ló mú kí oníbàárà ò dúró. Tí ẹ bá rí ohun tó mú kí ọmọ káàárọ̀ òjíire kó dá yàtọ̀, òun ní kíkí. Bẹ́ bá rí ẹni tó ń ṣiṣẹ́, ẹ rí ọmọ káàárọ̀ òjíire, wọn ó kí wọn, ẹ kú iṣẹ́ o. Béèyàn dúró, ẹ kú dúró. Béèyàn ṣerun, ẹ kú ẹwà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí máa ń mú kí àwọn ọmọ káàárọ̀ òjíire kó di ẹni tí àwọn èèyàn máa ń rí tán máa ń tọ́ka sí pé tó bá jẹ́ ti kíkí ni, wọ́n lè fi kíkí sú yín. Ẹlòmíì lè sọ wípé òkíníkíni kò yè ògbé ni àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Èyí mú wa ká dá yàtọ̀. Torí ẹ̀, nígbà táwọn oníbàárà wa bá dé, tẹ̀rín tọ̀yàyà la máa fi ń yẹ́ wọn sí. Á kí wọn títí, á kí wọn délé, á kí wọn, á béèrè àwọn ọmọ, á béèrè baálé, á béèrè àlàáfíà wọn. Èyí máa ń mú kí oníbàárà kó túraká. Ẹ mọ̀ wípé níbi tí oníbàárà bá ti ń túraká, ibẹ̀ ni wọ́n fẹ́ wá. Ǹjẹ́ àwọn òṣìṣẹ́ àti oníṣòwò ṣáà fi sí ìṣe? Èyí ṣe pàtàkì. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tó bá di àkókò ìdúnàdúrà láàárín òṣìṣẹ́ tàbí oníṣòwò pẹ̀lú oníbàárà, ǹjẹ́ báwo ni ìṣe wa? Báwo la ṣe ń dá wọn lóhùn? Ǹjẹ́ a máa ń kanra ni? Tàbí àwọn gbólóhùn gbáǹkọ́gbì ló máa ń jáde lẹ́nu wa? Bíi ẹ wá gbé, èló mo rà, ìyá Rísí, ẹ dákun èló lèrè mi lórí tí mo pàtẹ. Ẹ dákun, ṣé ẹ̀yin àti ìyá Rísí lẹ jọ ń bóníbàárà sọ̀rọ̀? Ṣé bẹ́yìn àti oníbàárà ni? Èwo ni tìyá Rísí? Èyí máa ń mú kí oníbàárà kó má padà wá mọ́. Nígbà tẹ́ ẹ bá parí ẹ̀, ẹ dákun ẹ sún wájú, ẹ jẹ́ káwọn èèyàn gidi ẹ jẹ́ wọ́n wá. Ẹ dákun, tóníbàárà bá lọ, ẹ má gbàgbé ohun tó ń mú kí òwò wa àti iṣẹ́ wa kó tẹ̀síwájú. Oníbàárà ni o, torí ẹ̀ mo bá ti wá, ìdáhùn yín yẹ kó jẹ́ ẹ má bínú kò gbà. Ẹ tún lè wo bòmíì kẹ́ ẹ náà, ṣùgbọ́n tó bá rí bákan náà, ẹ padà wá. Èyí yóò mú kí òwò wa, iṣẹ́ wa kó tẹ̀síwájú. Á tiẹ̀ mọ gbówó tó pọ̀, á mọ gbé lọ ilé ìpamọ́, ibi tí ilé báǹkì tí wọ́n ń pè ní ilé ìfowópamọ́sí. Torí ẹ̀, èyí ṣe pàtàkì. Ẹlẹ́ẹ̀kẹta, bó o ní agbègbè wa ṣe rí? Ǹjẹ́ ó jẹ́ mímọ́? Ǹjẹ́ à ń mú kí ó wà, kó wà ní tónítóní? Ẹ mọ̀ wípé agbègbè tí ò bá mọ́, ìyẹn ò kí ń jẹ́ káwọn oníbàárà kán lè wá. Tóníbàárà ò bá sì ti wá, báwo lòwò wa ṣe fẹ́ tẹ̀síwájú? Ṣé ẹ rántí orin? Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ kí àyíká àti àyídà wa kó máa mọ́ tónítóní. Mo rò bóyá ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ọ̀rọ̀ tí mo sọ lónìí. Mo sọ̀rọ̀ nípa iyì ìyàwó ilé. Mo tún fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ wò ó. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ó dàbọ̀.